Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni yóò san gbèsè tarúgbó jẹ? Mo rẹ́rìn-ín, ẹ̀yin èèyàn lé, èyí tún lágbára o. Ah ah, ah ah, nínú palace bàbá wèrè ńlá náà lèyí tún ti ṣẹlẹ̀. Ó lágbára. Nǹkan ṣẹlẹ̀ o, ẹ̀yin aráalé. Bí a ṣe gbọ́, ẹ mọ̀ pé tí a bá ti gbọ́ báyìí, a máa mọ̀ wá ni. Hey! Ìyá onífá ti dé inú palace o. Eré lẹ́sẹ̀ àwọn sisi gbogbo. Kàtì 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 kàtì. Wọ́n ń sáré lọ sóṣì, wọ́n ń sáré lọ sí ọ̀tún, wọ́n ń sáré kàtìkàtì. Wọ́n ní bí ìyá onífá ṣe dé báyìí. Ẹ̀ẹ̀mẹ́ni tó kọ́kọ́ fẹ́ méré, àǹtí wa M. Àǹtí wa M ló kọ́kọ́ fẹ́ méré. Lẹ́yìn ìyẹn, wọ́n ní àwọn tó ní àwọn ò ní kúrò nínú palace o. Inú palace yẹn làwọn máa retire sí o. Wọ́n ní àǹtí wa church náà, òun náà má fẹ́ méré. Kí ni ìyá onífá wọnú palace sí? Gbogbo nǹkan tán ti rì mọ́lẹ̀, gbogbo ẹ̀ máa wọ́n rí. Wọ́n ní ṣe ni wọ́n ń tie picture ara wọn mọ́ ti bàbá wẹ̀rin ńlá. Wọ́n ní wọ́n rí tàǹtí wa M. Ìwọ Ọlọ́run máa ṣàánú wa. Nínú palace bàbá wẹ̀rin ńlá yìí náà ni o. Wọ́n ní wọ́n rí picture àǹtí wa M tó tie ẹ̀ pọ̀ mọ́ ti bàbá wẹ̀rin ńlá tán ní forever ni, àwọn ò ní yára wọn. Wọ́n ní lẹ́yìn ìyẹn, wọ́n rí tàǹtí wa church. Àǹtí wa church, wọ́n tie picture wọn mọ́ ti bàbá wẹ̀rin ńlá, àǹtí wa church. Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní gbogbo wọn náà ń tie picture o mọ́ ti bàbá wẹ̀rin ńlá. Wọ́n ní bó ṣe ń wú tibí, náà ń wú tọ̀ún, náà ń wú tibí. Allegedly nǹkan tá a gbọ́ o. Èyí tó tún wá ṣe bàbá ń bá rí ibẹ̀, wọ́n tún lóbìnrin kan. Wọ́n ní ó jẹ́ bí olóyè tí ó ní ṣe pẹ̀lú Ilé Ifẹ̀. Wọ́n lóbìnrin yẹn náà tún tie picture tiẹ̀ náà mọ́ ti bàbá wẹ̀rin ńlá. Wọ́n náà wá ń bi obìnrin yẹn pé kí ló dé tó ń tie picture. Wọ́n ló ní òun ò fẹ́ kí kábíyèsí máa yí òun lóhùn padà. Wípé nǹkan tóun bá ti ṣe báyìí àṣegbé ni. Wípé kì í ṣe pé kí bàbá wẹ̀rin ńlá fẹ́ òun gẹ́gẹ́ bí olórí o. Wípé ṣùgbọ́n nǹkan tóun bá ti ṣe. Wọ́n ní ìyá onífá tú àṣírí gbogbo wọn pátá. Ẹ mọ̀ pé látìgbà tí ìyá onífá ti lọ ní ìsìn, oríṣìíríṣìí àrà ni wọ́n ń dánwò nù palace bàbá wẹ̀rin ńlá. Bí a ṣe gbọ́ wọ́n ní bí Queen Naomi ṣe gbọ́ báyìí wípé ìyá onífá wọ́n dé. Wọ́n ní Queen Naomi ní káwọn yọjú wá sí inú ààfin. Ẹ mọ̀ pé wọ́n ti parí ritual Queen Naomi. So wọ́n dẹ̀ ti gba ìlẹ̀kẹ̀ wọn as ìyàwó bàbá wẹ̀rin ńlá, first wife. So anytime náà lè wá bẹ̀. Anytime náà lè wá sínú palace yẹn. Wọ́n ní ìgbà tí wọ́n dé, wọ́n láǹtí wáyé, ó wà lọ́dọ̀ bàbá wẹ̀rin ńlá. Ṣé mọ̀ pé ó rán àwọn àlejò kan wá láti òkè òkun láti wá visit bàbá wẹ̀rin ńlá. So ó ti feel pé nǹkan rosy láàárín òun àti bàbá wẹ̀rin ńlá pé inú chamber bàbá wa ló máa sùn mọ́jú. Wọ́n ní bí Queen Naomi bó ṣe pé kábíyèsí nìyẹn pé àwọn ti fẹ́ dé ààfin o. Ẹ mọ nǹkan tó wá ṣe pabambarì tó jọ mí lójú. Wọ́n ní bàbá wẹ̀rin ńlá ní kó yẹra fáwọn wípé Queen Naomi ti fẹ́ dé ààfin. Wọ́n ní omi lérò sáǹtí wa lójú ni. Wọ́n ní ó wo òkè báyìí, ó wo ìsàlẹ̀. Wọ́n ní bàbá wẹ̀rin ńlá ní àwọn need privacy pẹ̀lú ìyá Tádéníkáwò. Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní olórùka gbòrùka, ọwọ́ àwédòfo. Kí ni ẹ rò wípé ó máa máa lọ ní mind àǹtí wáyé? Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní àǹtí wa bá bẹ̀rẹ̀ sí í pariwo kó ń jáde nínú chamber ọkọ òun.
Jáde nínú chamber kan látijọ́ yìí tí kábíyèsí ò ráyè tóun, òun tún wá láti ìlú òkèèrè, láti London. Kábíyèsí tún ní kó ń jáde nínú chamber. Kábíyèsí ní kí ló wá fa wàhálà, kí ló fẹjọ́ níìsín? Kí ló fa wàhálà, kí ló fẹjọ́ níìsín? Allegedly, nǹkan tá a gbọ́ ni o. Wọ́n ní àǹtí wa ṣe ló dàbí ẹni pé ilẹ̀ kan ṣàdédé ṣú ni. Wípé ojú àǹtí wa ń pa kànnàkànnà ni. Ẹ̀yin èèyàn lé. Ilé ayé yìí ogun ni o. Ogun ni ilé ayé yìí o. Ogun ni ilé ayé yìí o. Nítorí pé ẹ fẹ́ fẹ́ bàbá wèrè ńlá yìí náà ni ẹ fẹ́ wà nínú ààfin. Nítorí pé ẹ fẹ́ wà nínú ààfin, ẹ wá lọ mú picture, ẹ wá ń ta ẹ̀. Kí ni Ọlọ́run, kí ẹ dúró ná, kí ló permanent láyé? Ogun wo ló permanent láyé? Mi ò rí rí. The only thing tí ò kí ń backfire òun ni àdúrà. Àdúrà ni ò kí ń backfire. Gbogbo ogun tó ń ṣe náà ṣe máa ń porúkọ Ọlọ́run sí ni. Kí wá ló dé tí ẹ lè fi ẹnu ara yín, tẹ́ lè fi jẹ́wọ́ Ọlọ́run Elédùmarè, tẹ́ lè fi bá Ọlọ́run sọ̀rọ̀? Ah! Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní bí gbogbo àṣírí wọn ṣe tú nìyẹn o. Pátápátá. Wọ́n láṣìírí wọn tú ni. Kì í ṣe nǹkan kékeré o. Èèyàn lé. Wọ́n ní bí ìyá onífá ṣe dénú palace báyìí, àṣírí ń tú lọ́tùn, àṣírí ń tú lósì ni. So, a mọ nǹkan tí bàbá wẹ̀rin ńlá fẹ́ ṣe báyìí. Àfi kí Ọlọ́run kó fún wọn ní ọgbọ́n àti òye láti fi ṣe gbogbo ojúṣe tó yẹ kán ṣe nínú ààfin wọn. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin ará ilé, allegedly ní gbogbo nǹkan tí mo mú wá fún yín yìí o. Nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Ẹ má gbàgbé prize giveaway wa, ó ń bọ̀ lọ́nà ní April 15. Ẹ máa gbáradì, ẹ̀yin èèyàn lé. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share àwọn videos wa, òun la fi máa fún yín ní prize giveaway. Ọlọ́run Elédùmarè á dúró ti gbogbo wa o. Ẹ̀yin èèyàn lé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ojúṣe yín lórí Mashola Gist TV. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń share, ten comment, ten like àwọn gist wa, gbogbo ẹ̀ la rí. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á ṣàánú fún gbogbo yín o. Ẹ̀yin old subscribers, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ káàbọ̀. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ share, kẹ́ comment, kẹ́ like. Ó ṣe pàtàkì. Orúkọ mi ni Mashola. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ bá ti subscribe, ẹ subscribe o. Kò ná yín ní nǹkan kan, ọ̀fẹ́ ló bá dé. Kẹ́ ẹ kàn tẹ notification bell yín, kẹ́ ẹ dẹ̀ subscribe, ẹ dẹ̀ máa máa gbádùn gbogbo gist wa. A dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà fún gbogbo àdúrótì yín lórí channel. Ẹ má gbàgbé prize giveaway wa lẹ́ẹ̀kan sí, ó ń bọ̀ lọ́nà ní April 15. Ẹ máa gbáradì. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.